Kú ayẹyẹ ọdún kan president wa lórí àga. Kí lẹ wá rí sọ sí ọdún kan tó pé lónìí?
Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tí ń dago? Ó rí ebi ń paráàlú, ẹni kí wọ́n máa yọ̀. Ẹni tó láǹfààní tó sẹran mọ́nú kéèjì tí ò fún ní oúnjẹ, wọ́n bá ya dìgbòlugi, òun ló sọ di wèrè. Èló ni wọ́n ń ta Coke? Ó di 400. Ṣé soft drink ni àbí hard drink? Èló ni wọ́n ń ta ìrẹsì? Kí ni tá a fẹ́ dunnú lé lórí? Látọdún táwa náà ti kéré, ká tó di pé àwa náà ń di bàbá ọmọ, nǹkan ẹyọ kan náà ni gbogbo olóṣèlú fi ń polówó. Wọ́n á ní àá fún yín níná o, wọ́n á ní àá fún yín lómi, wọ́n á láṣọ̀nà fún yín. Nǹkan ẹyọ kan náà là ń parabuléètì. Bí wọ́n bá wá wí, wọ́n wá láwọn ní Yorùbá Nation, àwọn ní nation orí ẹ̀rọ. Kí wá ló ní lost nation yìí ń kọ́, tí wọ́n ti dàgbà, tí wọ́n ti lé ní 60, tí wọ́n rí nǹkan kan gidi tọ́ka sí? Ayẹyẹ kí lẹ fẹ́ yọ̀ tó ṣe pé gbogbo ayé ló do oníbàárà? Bọ́n bá fẹ́ wo orí message ní ìsìn, ẹ̀rù ó bà ọ́. Gbogbo ẹni tí ò tọrọ owó rí do oníbàárà ọ̀sán gangan. Gbogbo ọkọ tó yẹ kó ti gbéyàwó sílé, gbogbo wọn di single father, wọ́n di gbogbo àwọn obìnrin di baby mama. Kì í ṣe pé kò wọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kó gbéyàwó sílé, àmọ́ látàrí wípé bò mo ṣe fẹ́ gbé ni, bó ló ṣe fẹ́ gbé, ìyàwó ó jẹ, ọmọ ó jẹ, ó rí minimum wage tó tún wà ń ta, kí lẹ fẹ́ fi rà tẹ́ fi bọ́yàwó, tẹ́ fi bọ́mọ? Owó ọkọ̀ ní kí ló ṣubú tẹ̀hún. Èló ni wọ́n ń ta petrol ní àdúgbò tiyín? Èló la ta? Gbogbo ẹni bá fẹ́ ra ta tí ó tó ₦500 ní ìsìn, kò tó jẹ ráìsì agolo 2. Níbo la wá ń lọ? Kí là ń dunnú lé lórí? Kí ni tá a fẹ́ mọ yọ̀ sí? Ṣébi tá a bọ́rọ̀ wa yìí dé, ọ̀rọ̀ ojú àtayọ̀ ló kàn. Tá a bá sọ fún yín wípé gbogbo àwọn olóṣèlú wa, wọn kò dodo ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́. Ayé ìjẹkújẹ ó ti jàrábà gbogbo wọn pátá porongodo. Ọ̀dájú olórí wọn gbọ́ kìlọ̀ àwọn aráàlú. Ayédùn ayé kókó jábélé, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ò mọ tá à ń yọ̀ lé lórí. Gbogbo àwọn ọlọ́mọge wa ni wọ́n dolóńṣó látàrí pé bàbá àtìyá ò lè fún wọn ní nǹkan kan. Bí wọ́n bá wá rẹ́ni tó fẹ́ fún wọn ní tọ́rọ́kọ́bọ̀, ẹ̀yìn lẹ̀ ní gbogbo iṣẹ́ tó ti di nǹkan dìjú, tó ti di nǹkan tìjú tẹ́lẹ̀, ó ti di wípé Aristo di wúkọ̀, ọṣẹ dúdú ó di gírèsì. Kò sí nǹkan tá a fẹ́ sọ tí ó tó jọjú mọ́. Ayé wa dayé wípé ká wora wa sùnsùnsùn, ọmọ bó ti yóò sí mọ́, ọmọ bó ti jẹun ló kù. Èèyàn mélòó ní ń béèrè pé lágbájá ṣó ti yó? Bọ́mọ bá fi gùnfẹ̀ ní ìsìn, ẹnì kò yọwọ́ lórí oúnjẹ ni. Sọ ṣé ìyá rẹ àti bàbá rẹ lè wá kí ọ́ ń lu òkè? Àbáwọn àbúrò rẹ méjì lè láwọn wá fẹ́ gbé ọ̀dọ̀ rẹ. Èèlò lóore tó fi ní ká kó ayẹyẹ ọdún kan? Kí là ń dunnú lé lórí? Ó rí gbogbo àwọn tá a pè lólórí olójíṣẹ́, Sam Adéyẹmí ó kẹ́rù, ó gba USA lọ. Kúmúyì tó dá kí ló ń pè é lẹ̀, Deeper Life, òun náà ní Olúwa ní kóun máa lọ UK. Gbogbo àwọn tán ní ká fàdúrà jagun kórílẹ̀-èdè wo da, àwọn gan mọ̀ pé àdúrà kọ́ ní jagun, ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Bá a bá láǹfààní tá à ń gbàdúrà tí ò sí implementation, a ní lọ́bì kankan. Lẹ́yìn kọ́lọ́hún ọba kó bá wa tún orílẹ̀-èdè yìí ṣe, àbí kó ní kálukú ká pín lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ẹ rí nǹkan kan mú wá láàrin ọdún kan o. Kí ni nǹkan o? Ẹ fún wa ní national anthem. Èmi ò rí nǹkan tá à ń yọ ìra ìlú lórí, èmi ò sì rí nǹkan tá à ń dunnú. Ó rí Nàìjíríà, Olúwa yóò bá wa tuntun. Èmi ò ní jù bá ń lọ, èmi ò ní nǹkan kan dùnnú lórí wáyé.
Well, I'm from Nigeria, but I'm based in London, United Kingdom now.